Mò ń ṣe prayer kan wákàtí wákàtí, mò ń gbàdúrà wákàtí wákàtí níbẹ̀. Nígbà tí mo gbàdúrà tí aago 12 tán ni mo sùn, lẹ̀mí Ọlọ́run kọ sí mi lórí òkè yẹn ní ilẹ̀ àánú yẹn. A mú mi rí wípé a rí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, ọ̀pọ̀lọpọ̀ àwòrán tó pọ̀. Àwòrán tí mo rí yìí tí wọ́n fi hàn mí á lé ní 10,000. A rí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó wà nínú ìdè tàbí ṣéènì dè mọ́lẹ̀, a fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ dè àwọn ọ̀pọ̀ ènìyàn mọ́lẹ̀ tí wọ́n ń sọ ẹkún. Bẹ́ẹ̀ làwọn màlẹ́kà yẹn, ìkan dúró síwájú mi, ìkan dúró sọ́wọ́ ọ̀tún, ìkan dúró sẹ́gbẹ̀ẹ́ òsì. Wọ́n fi ọwọ́ tọ́ mi. Mo gbé ojú mi sókè. Wọ́n ní kí n lọ sínú ìwé mímọ́. Wọ́n ní kí n ka Isaiah 60. A rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó wà nínú ìdè. Ẹ̀rù bà èmi fún ara mi ìpè kí ló dé táwọn èèyàn pọ̀ tó yìí? Ṣé kìí ṣe gbogbo àwọn ènìyàn ayé yìí láti wá kó sínú ìdè báyìí?
Hallelujah.
Ó ní kí n dìde, ó ní kí n gbé ojú mi sí òkè. Mo wá wo òkè, mo rí ọ̀pọ̀lọpọ̀ àgbọn coconut, ó pọ̀ gan-an. Àwọn orúkọ wa pọ̀ lára àgbọn yẹn, orúkọ pọ̀ gan lára àwọn àgbọn yẹn. Ó ní kí n wo gbogbo àwọn tó wà nínú ìgbèkùn yẹn. Ó ní àwọn ní orúkọ yẹn wà níbẹ̀. Ohun tó ń pèsè sílẹ̀ fún wọn nìyẹn láti tú wọn kúrò nínú ìdè.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, duvet, beddings, wedding gown, bangles, curtain, tie ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8, Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba àdániwáyé tó jẹ́ ká tún láǹfààní àti wà lórí ètò lásìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Mo mọ̀ pé ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mú kí yín o jákèjádò àgbáyé. Mo wà pẹ̀lú wòlíì Ìgbókọ̀yí. Ẹ kú dédé àsìkò yìí. Hallelujah o.
Hallelujah, bàbá mi.
Yes sir.
Àkóso mi ò ní.
Yes sir.
Èmi wàá ṣọ̀pọ̀ ìlàyé.
Àmín, ẹ ṣeun. Tọ́ a gbọ́.
Tẹ̀síwájú.
A gbọ́ nípa àwọn iṣẹ́ ìyanu tó ń ṣẹlẹ̀ lórí òkè yìí. À ń gbọ́ nípa bí ìdè ṣe ń já tí àwọn èèyàn sì ń rí ìtúsílẹ̀. Ṣùgbọ́n lórí èyí ló gbé wa débí lásìkò yìí láti ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan pẹ̀lú yín. Kí ni àwọn nǹkan náà gan tó ń ṣẹlẹ̀?
Hallelujah.
Hallelujah.
Ohun ìjọ mímọ́ kan sọ wípé ó ní àyàfẹ́ ni tọlọ́run bá pè, àyàfẹ́ ni tó rán níṣẹ́ rẹ̀, àgbélébù Jésù ó dùn ó tún korò, ẹ bá jọ̀wọ́ ẹ kíyè sára. Hallelujah.
Hallelujah.
About 6 days ago ó ní ìrìn àjò yìí bẹ̀rẹ̀ o, ètẹ́lẹ̀ torí ẹ̀ dórí òkè yìí lónìí.
Ìrìn àjò wo gan nìyẹn fáwọn tó ń wò?
Hallelujah.
Hallelujah.
Ní ọjọ́ Friday tó kọjá, mo wà ní ilẹ̀ àánú Mercyland. Mo ń ṣe prayer kan wákàtí wákàtí, mo ń gbàdúrà wákàtí wákàtí níbẹ̀. Nígbà tí mo gbàdúrà tí aago 12 tán ni mo sùn, lẹ̀mí Ọlọ́run kọ sí mi lórí òkè yẹn ní ilẹ̀ àánú yẹn. A mú mi rí wípé a rí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, ọ̀pọ̀lọpọ̀ àwòrán tó pọ̀. Àwòrán tí mo rí yìí tí wọ́n fi hàn mí á lé ní 10,000.
A rí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó wà nínú ìdè tàbí ṣéènì dè mọ́lẹ̀, a fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ dè àwọn ọ̀pọ̀ ènìyàn mọ́lẹ̀ tí wọ́n ń sọ ẹkún. Bẹ́ẹ̀ làwọn màlẹ́kà yẹn, ìkan dúró síwájú mi, ìkan dúró sọ́wọ́ ọ̀tún, ìkan dúró sẹ́gbẹ̀ẹ́ òsì. Wọ́n fi ọwọ́ tọ́ mi. Mo gbé ojú mi sókè. Wọ́n ní kí n lọ sínú ìwé mímọ́. Wọ́n ní kí n ka Isaiah 60, pé kí ni ohun tó sọ fún mi. Ẹ bá mi ka ìwé yẹn, kí ni ohun tó sọ?
Dìde.
Ó ní kí n dìde.
Tan ìmọ́lẹ̀.
Ó ní kí n tan ìmọ́lẹ̀.
Nítorí ìmọ́lẹ̀ rẹ dé.
Ó ní ìmọ́lẹ̀ rẹ dé.
Ògo Olúwa sì yọ lára
Ó ní ògo Olúwa ó yọ ní ara mi.
Nítorí kíyèsí, Òkùnkùn bo ayé mọ́lẹ̀.
Nítorí ó ní kí n kíyèsí. Ó ní òkùnkùn ti bo ayé mọ́lẹ̀ o.
Àti òkùnkùn biribiri.
Ó ní òkùnkùn biribiri.
Ó bo àwọn ènìyàn.
Ó ní ó bo àwọn ènìyàn. Hallelujah.
Hallelujah.
A rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó wà nínú ìdè. Ẹ̀rù bà èmi fún ara mi ìpè kí ló dé táwọn èèyàn pọ̀ tó yìí? Ṣé kìí ṣe gbogbo àwọn ènìyàn ayé yìí láti wá kó sínú ìdè báyìí? Kí ló ẹ̀mí Ọlọ́run wá sọ síwájú sí? Ẹ kàwé.
Ṣùgbọ́n Olúwa yóò yọ lára rẹ.
Ó ní ṣùgbọ́n Ó lọ́lọ́run á ti ara tèmi yọ láti tú àwọn ènìyàn tó wà nínú ìdè yẹn, láti tú wọn sílẹ̀. Mọ́ pé báwo ló ṣe fẹ́ jẹ́ Olúwa? Ó ti wá ní kí n padà sínú Isaiah 61. Kí ni ẹ wá sọ?
Ẹ̀mí Olúwa Jèhófà ń bẹ lára
Ó ní ṣèbí ẹ̀mí Olúwa Jèhófà yẹn ń bẹ lára ẹ̀ tí mo ti fi ṣe kí ni?
Nítorí tí ó ti fi àmì òróró yàn
Ó ní ó ti fi àmì òróró yàn mí gẹ́gẹ́ bí wòlíì nínú ìjọ mímọ́.
Láti wàásù ìhìnrere fún àwọn
Ó ní láti wàásù ìrere fáwọn òtòṣì.
Ó ti rán mi láti ṣe àwòtán àwọn oníròbìnú.
Ó ní ó ti rán mi láti ṣe àwòtán àwọn oníròbìnújẹ́ ọkàn.
Àti láti kéde ìdásílẹ̀ fún àwọn ìgbèkùn.
Àwọn tó wà nínú ìgbèkùn, àwọn ní àwọn tí mo rí yìí tó wà nínú ìgbèkùn yẹn, ó ní iṣẹ́ tó ń rán mi nìyẹn. Ẹ yá kàwé.
Àti ìṣísílẹ̀ túbú fún àwọn òǹdè.
Àwọn tó wà nínú ìdè, ó ní lára àwọn iṣẹ́ tó ń rán ẹni yẹn o. Ó yá.
Láti kéde ọdún ìtẹ́wọ́gbà Olúwa.
Hallelujah.
Hallelujah.
Ó ní kí n dìde, ó ní kí n gbé ojú mi sí òkè. Mo wá wo òkè, mo rí ọ̀pọ̀lọpọ̀ àgbọn coconut, ó pọ̀ gan-an. Àwọn orúkọ wa pọ̀ lára àgbọn yẹn, orúkọ pọ̀ gan lára àwọn àgbọn yẹn. Ó ní kí n wo gbogbo àwọn tó wà nínú ìgbèkùn yẹn. Ó ní àwọn ní orúkọ yẹn wà níbẹ̀. Ohun tó ń pèsè sílẹ̀ fún wọn nìyẹn láti tú wọn kúrò nínú ìdè tí wọ́n wà yẹn. Ó ní kí n máa já àgbọn yẹn ní ẹyọ kọ̀ọ̀kan. Ó ní bí àwòrán yẹn bá ṣe pọ̀ tó, ó sọ Psalm sí máa kà fún mi. Ó ní kí n gbà àwẹ̀. Àwẹ̀ tó sì ní kí n gbà yìí, ó ní kí n gbà àwẹ̀ yẹn fún ọjọ́ kan, which is ó ní níparí oṣù kejì ọdún tá wà yìí. Ó ní kí n gbà àwẹ̀ yẹn ní ọjọ́ yẹn. Ó ní kí n gbà àwẹ̀, kí n máa gbàdúrà wákàtí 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 wákàtí. Ó ní fún àwọn tó bá ní orí ọ̀fẹ́ láti jẹ́ kí n rí àwòrán wọn, gbogbo àwọn tí wọ́n bá ní orí ọ̀fẹ́ láti kó àwòrán wọn jọ pátápátá, ó ní kí n gbàdúrà wákàtí wákàtí tí orí àwọn àgbọn yẹn ní ẹyọ kọ̀ọ̀kan. Ó ní kí n tò àwòrán yẹn sílẹ̀. Ó ní tí bá wá gbàdúrà títọ́, ó ní àwọn àwòrán tí mo tò sílẹ̀ yẹn, ó ní kí n fi ìmọ́lẹ̀ yí wọn ká. Candle là ń pè bẹ́ẹ̀ o. Ó ní kí n tan candle yẹn, ó ní kí n fi yí fọ́tò yẹn ká. Ó ní báwọn kò ṣe pọ̀ tó, òun ló ṣe ní kí n kéde ẹ̀ Káráyé kó gbọ́.
Fáráyé gbọ́.
Àwọn èèyàn ti ń ṣe é láti bí ìjẹrin sà. Àwọn èèyàn ti ń kó picture wá. Picture tó ti wà lọ́wọ́ mi sìn is over 3,000.
3,000.
Yes sir.
Ẹ jọ, ẹni tó wá wà níbi ilẹ̀ òkèèrè lọ́hùn tó sì fẹ́, ṣó ṣeé ṣe láti fi fọ́tò tí?
Hallelujah.
Hallelujah.
Hallelujah. Kò tí ì pẹ́ jù lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn tó ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ sí kọ́ máa pè, kọ́ máa fi picture wọn ránṣẹ́. Bí picture bá pé 10 billion, àdúrà yẹn máa kàn wọ́n lára. Ibi òun kéèyàn wà ní ayé yìí, picture yẹn la need láti fi dọ́gba àdúrà yẹn, láti fi dọ́gba iṣẹ́ yẹn. Tá a bá ti tọ́ ilé àánú láti máa ṣiṣẹ́ yẹn ní òpin oṣù yìí náà ní ká gbàdúrà yẹn. Tó bá ti ń di on the first ní òwúrọ̀ kùtùkùtù, òun náà ní ká máa tú omi àgbọn yẹn. Tá a bá parí iṣẹ́ yẹn sínú àgbọn yẹn, ká máa tú sórí àwọn fọ́tò yẹn. Mo ní bọ́ bá ṣe ń kan ara picture yẹn, gbogbo àwọn tó ní àwòrán yẹn pátápátá, gbò sí èdè kí ìdè táyé lè fi dè wọ́n mọ́lẹ̀. Oríṣiríṣi ìdè ló sì wà. Ọ̀pọ̀lọpọ̀ wà nínú ìgbèkùn lọ́wọ́lọ́wọ́ tí ò mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wà nínú ìgbèkùn lọ́wọ́lọ́wọ́ tó mọ̀ fúnra rẹ̀ tóun wà nínú ìgbèkùn, ṣùgbọ́n nípa ẹsẹ̀ ìrìn àjò yìí, hallelujah.
Hallelujah.
Ẹni tó bá ń gbọ́ nísìnyí, àkókò rèé kọ́ máa pè, kọ́ fi picture yẹn, àwọn pictures yẹn, kọ́ fi máa ránṣẹ́. Àwọn ohun èlò tó máa lò sí lórí, a máa rà á, á ṣe prayer yẹn. Àwa omi àgbọn yẹn, bó bá ṣe wọ́n ní bómi bá balẹ̀, ó máa ń nípa ni. Ẹ̀dá àlàyé kọ́ kò mọ bí omi ṣe wọnú àgbọn. Oṣó ayé ò mọ̀, àjà ayé ò mọ̀. Èdìdì ló jẹ́ fún Ọlọ́run láti sọ wípé ká ṣe irú iṣẹ́ yìí. Ó ṣe pàtàkì fún ẹnikẹ́ni tó bá ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ jẹ́ ká pè.
Ká máa fi àwòrán wọn ránṣẹ́, ká dìdọ́gba iṣẹ́ yìí. Wọ́n ní ká ṣe lópin oṣù yìí, ká tú sí ní on the 1st. Wọ́n tún ká tún repeat ẹ̀ on the 15th of March, ká tún ṣe bẹ́ẹ̀. Tó bá tún di òpin oṣù March, ká tún ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ṣe ní ká ṣiṣẹ́ kí ọdún ìkúrò parí. Ó ní ìtura dé bá orí kọ̀ọ̀kan wa. Ó ní gbogbo àwa tá a wà nínú ìdè ayé, lórúkọ Jésù, ogun ayé ò ní borí wa o.
Àmín.
Kò ju bẹ́ẹ̀ lọ sà.
Kò ju bẹ́ẹ̀ lọ.
Kò ju bẹ́ẹ̀ lọ, kò ju bẹ́ẹ̀ lọ sà. Àwọn tó wà nínú ìgbèkùn, olóhùn ó ní iṣẹ́ tóun rán mi nìyẹn. Ó ní kí n jáde lọ́sìn, kí n lọ kéde ẹ̀ fáwọn ènìyàn. Worldwide ló pè é.
Worldwide.
Worldwide ló pè é. Ibikíbi yòówù kéèyàn wà, àdúrà yẹn máa bá níwọ̀n ìgbà tí àwòrán ẹ̀ bá ti wà nínú àwọn àwòrán tá a fẹ́ ṣiṣẹ́ lé lórí yẹn.
Tí ó bá wá bẹ̀rẹ̀ bẹ́ẹ̀, bí àwọn ìgbà wo ni káwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní ìrètí?
Lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí sí, kọ́ bẹ̀rẹ̀ sí ní fi nǹkan ìránṣẹ́.
Pé ìrètí lẹ́yìn ìgbà tán bá ti gbé ìgbésẹ̀ tó yẹ ti ṣàlàyé yìí, ìgbà wo ni kán bẹ̀rẹ̀ sí ní ìrètí pé kí wọ́n bẹ̀rẹ̀ sí rí i pé ìdè àwọn ń já?
Lẹ́sẹ̀kẹsẹ̀ ni, lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n dẹ̀ gbọ́dọ̀ máa give testimony. Eléyìí ń ṣe pé ó dọjọ́ 7, ó dọjọ́ 21, ó dẹ̀yìn oṣù 3. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí iṣẹ́ ta parí sínú àgbọn yẹn, tó bá ti ń kan àwòrán wọn, tó ń kan àwòrán yẹn, ní ìdè yẹn máa máa já. Àwọn tó Ọlọ́run sọ fún mi nìyẹn.
Tọ́ ó dà.
Lẹ́sẹ̀kẹsẹ̀ nìdè yẹn máa máa já.
Ó dà, ní kúkúrú báyìí, àwọn èèyàn lè fẹ́ fi àwòrán wọn ránṣẹ́ tàbí fẹ́ bá yín sọ̀rọ̀ kan. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín, ẹ pa pè jáde.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tán lè fi pè mí tàbí fi bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, torí pé orí WhatsApp náà ni wọ́n máa send the picture yẹn sí, tá máa gbé wọ lab, tá máa lọ reprint ẹ̀ jáde. WhatsApp yẹn gangan òun ló better jù. Nọ́mbà tí mo fẹ́ pè yìí, ẹ jẹ́ kí wọ́n pè sórí WhatsApp nọ́mbà mi yìí: 08060437638. Lẹ́ẹ̀kan sí, 08060437638. Lórúkọ Jésù, ìdèkídè yòówù kí èèyàn kọ̀ọ̀kan tó ń gbọ́ ọ̀rọ̀ yìí tàbáwọn tẹ máa tún sọ fún pé ẹ gbọ́ nǹkan báyìí lórí Bembeyeke TV, lórúkọ Jésù, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ayé táyé fi dè yín, olùjọmọ Ọlọ́run Ọ̀ṣọ́fà tó pè mí ránṣẹ́ ajàdànù fún yín lórúkọ Jésù.
Àmín. Tọ́, ẹ ṣeun. Ẹ wá bá wa dárúkọ yín náà lẹ́ẹ̀kan sí.
Lẹ́ẹ̀kan sí, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, orúkọ mi ni Prophet Dr. Ìgbókọ̀yí, kò yí padà. God bless you.
Ẹ ṣúre fáwọn èèyàn ní ṣókí ká máa lọ.
Jehovah.
Mímọ́.
Jésù Kristi.
Mímọ́.
Michael mímọ́, ajagunṣẹ́gun òde ọ̀run, ọ̀gbàgbà tí ń gbalẹ̀ àdàlà, bàbá mi ọlọ́gbọ̀gbọ̀rọ̀ tí ń yọmọ kúrò nínú ọ̀fìn. Ó ti pè mí wípé kí n lọ sí àgbáyé, gbogbo ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ tí wọ́n fi di àwọn ènìyàn mọ́lẹ̀, gbogbo àwọn tó wà nínú ìdè, ó ní kí n lọ polongo, kí n sì dọ́gba fún iṣẹ́ náà lórúkọ Jésù. Àdáwọ́lé wa lórí iṣẹ́ náà àyọrísí rere. Gbogbo ogun táyé fi dè yín, tó fi bò yín mọ́lẹ̀ lónìí, ó dópin nínú ayé yín. Ẹ gba ìtura, ẹ bọ́ sínú ìyè. Ògo ni fún Jésù lókè ọ̀run. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Tọ́, kò ní jù báyìí lọ fún ti dédé àsìkò yìí o. Ẹ jájọ tó pàdé ní comment section bákan náà, ká tún máa pàdé lórí àwọn ètò wa níkànnì Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Mo mọ̀ pé ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. MC yín rèé o. Ẹ ké sí wa nígbàkúùgbà, ẹ sì gbádùn ẹ̀ torí yóò dùn mọ̀rìn mọ̀rìn. Kò mọ síbẹ̀ nìkan, ìpolongo ọjà yín ṣe pàtàkì lórí ìkànnì yìí. Ó dìgbà kan náà, ẹ ṣíà ẹ̀ fáwọn ẹlòmíín.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò.
Ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí. Ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó gbààyè, Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
Ìkànnì eléyìí ládùn jù,
Daniel Sayọ̀mídé mo ní.
Gbààyè, òun ni ẹ máa wò.